Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gómìnà àná nípínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ló ti pè fún sùúrù láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Àgbáríjọ akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NANS ló ti fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ àjọ kan tó wà lábẹ́ ìṣèjọba Aliko Dangote. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti gbé kọ́kọ́rọ́ sẹ́nu ọ́fíìsì ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó láti gbégi dínà ìwọ́de tí wọ́n fẹ́ gùn lé. Olórí fún gbogbo ìjọ Kátólíìkì Pope Francis ló ti ké gbàjarè síta lórí bí ìwà ìjínigbé ṣe ń gbèrú sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso fún orílẹ̀-èdè Palestine Mohammed Shtayyeh ló ti fi ọjọ́ Ajé kéde ìgbésẹ̀ kíkọ̀wé fi ipò sílẹ̀ fún Ààrẹ Mahmoud Abbas. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Peter Rufai ló ti sọ di mímọ̀ pé àsìkò ti tó láti mú Stanley Nwabali gẹ́gẹ́ bí aṣọ́lé àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò ohun lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Èkìtì àná Ayọ̀délé Fáyọ̀ṣe ló ti pè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní sùúrù pẹ̀lú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbàámu ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí láti gbà tí nǹkan ti ṣe bẹ́ẹ̀ tó ti wáyé nípa yíyọ owó ìrànwọ́ orí epo kúrò ṣáájú lọ́dún tó kọjá. Ìgbésẹ̀ yìí tó ti mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gùn lé ìwọ́de káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Fáyọ̀ṣe ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lórí ètò amóhùnmáwòrán kan pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi ẹ̀mí sùúrù hàn pẹ̀lú ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu láti rí i pé gbogbo nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà ló ní ojútùú lásìkò yìí. Àgbáríjọ akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NANS ló ti fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àṣìlò iléeṣẹ́ ìmọ̀ ẹ̀rọ sìmẹ́ǹtì CTIN tó wà lábẹ́ ìṣèjọba ìṣàkóso Aliko Dangote. Nínú ọ̀rọ̀ náà ló ti fi èròǹgbà hàn bí iléeṣẹ́ náà ṣe ń da owó tó yẹ fún ìdàgbàsókè àti ìdánilẹ́kọ̀ọ́ àwọn ọ̀dọ́ lọ sínú àpò mìíràn, èyí tó ti yàtọ̀ sí àfojúsùn tó fi ṣe ìdásílẹ̀ àjọ náà. Bákan náà, ìgbésẹ̀ náà ló ti bu omi rin ìgbésẹ̀ kò sí iṣẹ́ fún àwọn ọ̀dọ́. Lára ohun tí ìgbésẹ̀ náà ti mú dání bí ó ṣe ṣe okùnfà bí àwọn ohun ìkọ́lé sìmẹ́ǹtì ṣe gbé owó lérí. Lákòótán, wọ́n ní àwọn tí ń gbé oríyìn fún àwọn kankan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn tí ń gbé orílẹ̀‐èdè tí kò mú ọjọ́ iwájú àwọn lókùnkúndùn mọ́ torí ìwà ìmọ̀tara ẹni àti àwọn tó wà ní ipò agbára. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti gbé kọ́kọ́rọ́ sẹ́nu ọ́fíìsì ẹgbẹ́ òṣèlú òṣìṣẹ́ NLC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó láti gbégi dínà ìwọ́de tí wọ́n fẹ́ gùn lé níbàámu ebi àti ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Ìgbésẹ̀ ìwọ́de tí yóò máa wáyé lọ́jọ́ 27 àti ọjọ́ 28 oṣù yìí. Ẹni tó jẹ́ ajìjàgbara àti ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórí ètò ẹ̀kọ́ Hasan Taiwo ló fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀ pẹ̀lú àwòrán kan tó fi léde lọ́jọ́ Ajé òní níbi tí àwọn ọlọ́pàá ti ń ṣe bẹ́ẹ̀ dúró sí iwájú olùyà iléeṣẹ́ ẹgbẹ́ NLC tó wà ní ìlú Yaba, ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti ń lé àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ NLC dànù níbẹ̀. Ṣáájú ní ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbèdéke ọjọ́ 14 láti wá nǹkan ṣe sí ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò gùn lé ìwọ́de tí àwọn ti ní lọ́kàn.
Olórí fún gbogbo ìjọ Catholic Pope Francis ló ti ké gbàjarè síta lórí bí ìwà ìjínigbé ṣe ń gbèrò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Pope Francis ti ṣe fi ọ̀rọ̀ náà léde nípasẹ̀ ojú òpó abẹ́yẹfò Twitter X báyìí pé pẹ̀lú ìṣọ̀kan ni àwọn fi wà pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí àwọn ń fi àdúrà ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀‐èdè Nàìjíríà lórí ìwà ìjínigbé, pẹ̀lú ìrètí pé ìgbìyànjú tó ń lọ lórí ìwà náà láti di ohun gbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà ni yóò so èso rere láìpẹ́. Ọ̀rọ̀ Pope Francis yìí ló wáyé látàrí bí ìwà ìjínigbé àti gbígba owó ìtúsílẹ̀ ṣe ń wọ́pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ti fa ìbẹ̀rùbojo sọ́kàn àwọn ènìyàn kí wọ́n má bàa jí wọn gbé. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé àwọn ọmọ ológun ló ti ṣe ikú pa àwọn adarí ikọ̀ agbésùmọ̀mí méjì, Baldo àti Bambayara. Bákan náà lọ ní àwọn méjì yìí ló ti ń ṣe agbátẹrù ìwà ìjínigbé àti gbígba owó ìtúsílẹ̀ àwọn ènìyàn tí wọ́n bá jí gbé ní agbègbè Zamfara àti Katsina, orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso fún orílẹ̀-èdè Palestine Mohammed Shtayyeh ló ti fi ọjọ́ Ajé kéde ìgbésẹ̀ kíkọ̀wé fi ipò sílẹ̀ ìṣèjọba rẹ̀ fún ààrẹ Mahmoud Abbas. Ìgbésẹ̀ tó wáyé níbàámu ìgbésẹ̀ ìdàgbàsókè ìbínú sí ìwà tí ó ń wáyé ní ìlú Gaza àti Jerusalem. Bákan náà ló pè fún ìṣèjọba tuntun àti àgbéyẹ̀wò ètò òṣèlú látàrí ìjà ogun tó ń lọ lọ́wọ́ ní ìlú Gaza, àti pé àsìkò ti tó fún àwọn aláṣẹ orílẹ̀-èdè Palestine láti gba ìṣàkóso àwọn agbègbè tí ọ̀rọ̀ náà kàn. Ọ̀rọ̀ tó wáyé lẹ́yìn tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ lẹ́nu Shtayyeh lẹ́yìn tí orílẹ̀-èdè US finá mọ́ ààrẹ Abbas pé kó lọ lo ipò àṣẹ rẹ̀ láti ṣe àwọn nǹkan kó wá sí àtúntò àti dáradára. Bákan náà kó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ètò òṣèlú orílẹ̀-èdè náà níbàámu ìjà ogun tó ń lọ lọ́wọ́. Ṣáájú ní orílẹ̀-èdè Israel ti ṣe ìlérí láti dabarú àwọn nǹkan kan nípa ti ikọ̀ àwọn ọmọ ológun Hamas fún ìdí pàtàkì tó jẹmọ́ ètò ààbò, pé kí wọ́n lè ní àlàáfíà ní ìlú náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe fi léde wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn ń ṣe láti dá àlàáfíà padà kí àyè sì lè wà fún àwọn aláṣẹ Palestine láti jẹ àwọn ohun tó yẹ kí wọ́n jẹ ní ìlú Gaza, àti pé kò ní sí àyè fún ìjọba náà láti máa jọba lé ìlú Gaza àti àwọn ìlú mìíràn tí ọ̀rọ̀ náà kàn ní agbègbè wọ̀nyí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà, Peter Rufai, ló ti sọ di mímọ̀ wípé àsìkò ti tó láti fún Stanley Nwabili láàyè láti jẹ́ aṣọ́lé àkọ́kọ́ fún orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé ní báyìí àsìkò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń dóde òun ló ti wáyé látàrí bí ẹni yìí, ìyẹn aṣọ́lé Stanley Nwabili, ṣe dábìí ẹdun ọ̀rọ̀ bí òwe níbi ìdíje AFCON èyí tí ó wáyé lórílẹ̀-èdè Ivory Coast, níbi tó ti mú orílẹ̀-èdè Nàìjíríà tó ti ṣèrànlọ́wọ́ fún wọn láti dé ìpele àṣekágbá tí a fi gbé ipò keje. Peter Rufai wá sọ di mímọ̀ sí iwájú pé ohun tí à ń wá lọ Sókótó ó ti wà lápò ṣòkòtò wa nípa ti ìṣòro tí à ń kojú nípa ti aṣọ́lé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pẹ̀lú ìwà Stanley Nwabili níbi ìdíje náà ló yẹ kí ó ti ní àwọn nǹkan kan bí ohun tó dára lọ́kàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ aṣọ́lé àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Gómìnà àná nípínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ló ti pè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní sùúrù pẹ̀lú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àgbáríjọ akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NANS ló ti fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àṣìlò iléeṣẹ́ ìmọ̀ ẹ̀rọ sìmẹ́ǹtì tó wà lábẹ́ Aliko Dangote. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti gbé kọ́kọ́rọ́ sẹ́nu ọ́fíìsì ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó láti gbégi dínà ìwọ́de èyí tí wọ́n fẹ́ gùn lé. Olórí fún gbogbo ìjọ Catholic Pope Francis ló ti ké gbàjarè síta lórí bí ìwà ìjínigbé ṣe ń gbèrú sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso fún orílẹ̀-èdè Palestine Mohammed Shtayyeh ló ti fi ọjọ́ Ajé kéde ìgbésẹ̀ kíkọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí orílẹ̀-èdè Nàìjíríà Peter Rufai ló ti sọ di mímọ̀ pé àsìkò ti tó láti fi ààyè gba Stanley Nwabali láti jẹ́ aṣọ́lé àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.